Èyí làṣẹ tí Ààrẹ Tinubu pa nítorí Gómìnà Adeleke. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ fájọ EFCC láti tètè yí èrò wọn padà lórí ọ̀rọ̀ owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n kéde gbígbẹ́sẹ̀ lé nígbà tí ètò ìdìbò kù bíi ọjọ́ 10 péré. Ààrẹ Tinubu sọ̀rọ̀ yìí nípasẹ̀ àtẹ̀jáde kan tó fi síta fúnra rẹ̀ lọ́jọ́bọ̀ tosidee, ọjọ́ 6 oṣù kẹjọ ọdún 2026 yìí. Gẹ́gẹ́ bí Aláròye tuntun ṣe gbọ́, nínú àtẹ̀jáde ọ̀hún làárẹ̀ ti fohùn sílẹ̀ fájọ EFCC pé wọ́n gbọ́dọ̀ padà sí ilé-ẹjọ́ lẹ́yẹ-ò-sọkà láti lọ́ọ́ gba àṣẹ mi-ín tí yóò jẹ́ kó ṣeé ṣe fún wọn láti gbẹ́sẹ̀ kúrò lórí àsùnwọ̀n owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti tì pa. Èyí làwọn ọ̀rọ̀ tí Ààrẹ Tinubu sọ nínú àtẹ̀jáde tó buwọ́ lù ọ̀hún. Mo ti gbọ́ nípa bí àjọ EFCC ṣe kéde lọ́jọ́ 5 oṣù kẹjọ ọdún 2026 yìí pé àwọn ti gbẹ́sẹ̀ lé àsùnwọ̀n owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí n sọ tòótọ́ fún yín, ìgbésẹ̀ yìí tì mí lójú púpọ̀, pàápàá pẹ̀lú bí ọ̀rọ̀ yìí tún ṣe lọ́wọ́ àṣẹ ilé-ẹjọ́ nínú. Ohun tó dùn mí jù lọ nínú ọ̀rọ̀ yìí ni pé èmi làwọn èèyàn sábà máa ń na ìka àbùkù sí tí irú ìṣẹ̀lẹ̀ bíi èyí bá ti wáyé láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, kódà bí mi ò tilẹ̀ mọ̀ nípa ìgbésẹ̀ ọ̀hún rárá. Látìgbà tí mo ti dórí ipò ààrẹ tí mo wà yìí ni mi ò ti gbọ̀jẹ̀gẹ́ tí mo sì ń rí i dájú pé wọ́n fún àwọn àjọ tó ń rí sí ṣíṣe owó ìlú báṣubàṣu láǹfààní láti dá dúró láàyè ara wọn. Ṣe ni mo mọ̀ọ́mọ̀ ń fi wọ́n sílẹ̀ kí wọ́n ṣiṣẹ́ wọn láì sí ojúsàájú àti láì bẹ̀rù ẹnikẹ́ni, nítorí ohun tí mo gbàgbọ́ ni pé ṣíṣe ohun gbogbo lábẹ́ òfin pọn dandan tí a bá ń fẹ́ ìfẹsẹ̀múlẹ̀ ìjọba ara wa, ìṣèjọba rere àti fífi ẹsẹ̀ àwọn òfin wa múlẹ̀ dáradára. Gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà, mo ti fara mi jìn láti rí i dájú pé àwọn ìjọba ìpínlẹ̀ ń ṣe ìjọba wọn tí wọ́n sì tún ń gbé ìgbésẹ̀ tí yóò ṣe àwọn èèyàn wọn láǹfààní láì jẹ́ pé mo fipá mú wọn. Lóòótọ́, mi ò tí ì rẹ́ni ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó ṣokùnfà bí àjọ EFCC ṣe gbẹ́sẹ̀ lé àsùnwọ̀n owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n kì í ṣe ohun tó rújú rárá pé àsìkò tí wọ́n ń ṣe é kò bójúmu tó, ó sì tún mú ìfura lọ́wọ́ pẹ̀lú. Ìdí sì rèé tí mo fi ní láti dá sí i gẹ́gẹ́ bíi ààrẹ. Ètò ìdìbò gómìnà Ọ̀ṣun ti kù sí dẹ̀dẹ̀, a gbọ́dọ̀ kíyèsára káwọn èèyàn má lérò pé ṣe ni wọ́n fẹ́ẹ́ lo àwọn EFCC tàbí àwọn àjọ mí-ín tó jẹ́ ti ìjọba àpapọ̀ láti ṣègbè lẹ́yìn ẹgbẹ́ kan. Fún ìdí èyí, ojúṣe mi ni láti pàṣẹ kí n sì yí ìgbésẹ̀ náà padà ní ìbámu pẹ̀lú ìfẹ́ àwọn aráàlú kí wọ́n lè túbọ̀ ní ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé sí i nínú ìjọba tiwa-n-tiwa. Mo ti pàṣẹ fún àjọ EFCC láti padà sílé-ẹjọ́ kí wọ́n sì rí i dájú pé wọ́n jáwọ́ nínú gbogbo ẹjọ́ tí wọ́n ń ṣe pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yẹ-ò-sọkà. Ọjọ́bọ̀ tosidee, ọjọ́ 5 oṣù kẹjọ yìí ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke pariwo síta tó sì fẹ̀sùn kan àjọ EFCC pé wọ́n ti gbẹ́sẹ̀ lé àsùnwọ̀n báǹkì owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn nígbà tí ètò ìdìbò kù ọjọ́ 10 péré. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, kọmíṣánná fẹ̀tọ́ ìdájọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Olúwọlé Jìmí-Bàdà, ní lóòótọ́ làjọ EFCC ti fún àwọn aláṣẹ ilé-ìfowópamọ́ First Bank tí ìjọba ìpínlẹ̀ náà ń lò láṣẹ pé wọn kò gbọdọ̀ sanwó jáde. Ó ní àwọn ti gbé ìgbésẹ̀ láti pe àjọ náà lẹ́jọ́ ní ìbámu pẹ̀lú àṣẹ tí Gómìnà Adeleke pa fóun. Gómìnà Adeleke fẹ́rẹ̀ má tí ì sọ̀rọ̀ tán tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun fi jáde síta láti fún un lésì. Ẹgbẹ́ ọ̀hún nínú àtẹ̀jáde tí wọ́n fi síta nípasẹ̀ Olùrẹ̀mí Ọmọwáyé tó jẹ́ olórí ìgbìmọ̀ olùpolongo ìbò fún olùdíje wọn ní àwọn owó kan tí Adeleke ń san fáwọn aráàlú lásìkò tí ètò ìdìbò gómìnà kù sí dẹ̀dẹ̀ yìí mú ìfura ńlá lọ́wọ́. Ọmọwáyé ní iṣẹ́ wo làwọn aráàlú ṣe fún ìjọba Adeleke tó fi ń gba àsùnwọ̀n báǹkì wọn sílẹ̀ pẹ̀lú èròǹgbà láti máa san ẹgbẹ̀rún lọ́nà 20 náírà fún wọn. Ọkùnrin yìí ní gbogbo bí ìjọba Adeleke ṣe ń san ẹgbẹ̀rún lọ́nà 20 náírà fáwọn òṣìṣẹ́, àwọn agùnbánirò àtàwọn aráàlú kó lè ra ìbò wọn nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí ni àṣírí rẹ̀ sì ti tú sí àwọn lọ́wọ́. Ọmọwáyé ní ọjọ́ wo ni Gómìnà Adeleke tó kọ̀ láti san owó àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì tí wàá di onínúure tó ń san ẹgbẹ̀rún lọ́nà 20 náírà fáwọn òṣìṣẹ́ láì gbé láì sọ, àti bí ẹgbẹ̀rún 5 tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ń san fáwọn agùnbánirò ṣe wàá fòjìgà tó lọ sí ẹgbẹ̀rún lọ́nà 20 náírà. Ó ní ìdí rèé táwọn fi ń pe àjọ EFCC, ICPC àti àjọ elétò ìdìbò Nàìjíríà láti tètè ṣe ìwádìí ẹ̀sùn yìí kí wọ́n sì gbé ìgbésẹ̀ tó yẹ lórí rẹ̀.